Ẹ̀hẹ́n, ẹ̀yin ọmọ mi nínú Olúwa, ṣàlàáfíà ni mo bá yín, ṣé àlà ni? Èwo ló wú níbi ẹ̀gbẹ́ orí yìí? Ok, fìlà ni. Ok, ẹ pẹ̀lẹ́. Ẹ̀hẹ́n, so ẹ jọ̀ọ́, ọ̀pọ̀ ọ̀rọ̀ kádùn. Bàbá yín nínú Olúwa náà ni Wòlíì Pàṣọ. Wòlíì Pàṣọ, otherwise known as Dr. Gbogbo Nìṣe. Àtúrọ́tà pé èpùrọ́ tí o bá ń pọ́ pàpàpà kùkùkùkù kò ń ṣèbọn ló ń dún, kì dẹ̀ ṣe iṣó ìdí rẹ, kì í ṣe ṣó. Ṣó ti yé yín báyẹn? Tẹ bá gbọ́ tó ń dún pàpàpà, irọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀. Èmi ni mò ń ta ìran, èmi ni mo wà ní ìkẹ́ ìran èké àti ìran òdì lórí ìkànnì yìí, lórí channel yìí, lórí page yìí gangan láti máa ṣe Wòlíì Pàṣọ báyìí. Mi ò fẹ́ mú àmúlùmọ́là mọ́. Ṣó ti yé yín? Ẹ̀hẹ́n, inú ń bí mi lórí page ẹni tó bá ṣe wèrèwèrè á ṣe é. Ojú lásán ò ṣe é ṣe wèrè fún yín. Ẹ̀yin ọmọ lẹ́yìn ọmọ ìgbẹ̀yìn ayé tó wà lórí Facebook yìí. Ṣó ti yé yín? Àjọ máa mú gbẹ́lẹ̀ fúnra wa ni. Àjọ máa bójú ara wa jẹ́ lórí ibí yìí ni. Ẹ̀hẹ́n, kò sí wìrìwìrì, kò sí wẹ̀dẹ̀wẹ̀dẹ̀ níbí o. Wòlíì Pàṣọ, business ni mo wá ṣe níbí. Headquarter mi dẹ̀ sì remain níbi tó wà. Oríta Fọ́gò ní Ìkòròdú. Ṣó ti yé yín bẹ́yẹn? Address wà lórí kíní ẹ mú níbẹ̀ yẹn. Ẹ má béèrè question kankan lọ́wọ́ mi. Ẹ̀hẹ́n, ojú bàbá yín nínú Olúwa le. So ẹni tí ò bá ti sanwó rẹ̀, tí ò san tithe, ẹ jọ̀ọ́ kó má dé iwájú mi. Gbogbo ẹ̀yin ọmọ yahoo yahoo tẹ́ ń kọ̀wé ránṣẹ́ sí mi yẹn, tẹ́ ń pè mí lójú méjèèjì, ẹ jẹ́ kí n sùn. Ẹ jọ̀ọ́, mi ò ṣiṣẹ́ yahoo yahoo ní 2023 yìí. Ẹ̀hẹ́n, tẹ́ ẹ bá ti ṣe politician, ẹ má pè mí. Ìran dẹ̀ ti gbówó lérí. Ìran èké, ìran òdì ó ti gbówó lérí. Mo dẹ̀ sọ fún yín náà, mo ní à ń woṣẹ́. Ẹ̀hẹ́n, mi ò kí ń wẹ ọṣẹ, mi ò ń ṣiṣẹ́ ọṣẹ. Ẹ̀hẹ́n, tó bá fẹ́ ṣe soapy, lọ sí ọ̀dọ̀ àwọn wòlíì l'Ógùn State, àwọn náà ń ṣe soapy fún àwọn ọmọ. Ẹ̀hẹ́n, mi ò ń ṣe awẹ́rí ọmọ dákedáke. Ọlọ́run ló ń jẹ́ bẹ́ẹ̀. Mo dẹ̀ sọ fún yín, mo ní kẹ́ni kankan má béèrè ìgbà tí Ọlọ́run pè mí lọ́wọ́ mi, kò sí ní tó kàn ẹ́ níbẹ̀. Nọ́mbà tọ́lọ́run pè mí sí gan ò lọ mọ́. Orí Facebook yìí náà ló dẹ̀ ti pè mí. Ìgbà tó pè mí kò kàn ẹ́. Mo ṣáà ní ìpè. Bẹ́ẹ̀ ni, ìpè àwọn wòlíì èké Adẹ̀lá Association, èmi lolórí wọn, èmi ni president wọn. Èyí tó bá máa wọlé sí association wa, ó máa já ticket, ó dẹ̀ máa san owó registration tó máa fi wọlé enrollment. Ẹ̀hẹ́n, ṣé ẹ dẹ̀ rí gbogbo ẹ̀yin ọmọ màláíkà wẹ́wẹ́wẹ́ tẹ̀ ń rùdí kiri gbogbo ìsàlẹ̀ Èkó, gbogbo Láfíàjì àti Ìkòròdú àti Ọjọ́ta yẹn. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó rí yín wálé, kẹ́ ẹ jẹ́ kó rí yín ná ilé gidigidigidi. IT lẹ ṣì ń ṣe lọ́wọ́. Mi ò tí ì dà yín síta, mi ò tí ì rán yín lọ sí ìgboro ayé. Ẹ sì ń kọ́ṣẹ́ lọ́wọ́ ni. Èyí tẹ́ ẹ lọ níjọ́sí yẹn, ẹ kàn lọ ṣe prova ni. Ẹ̀hẹ́n, trial ẹ lọ ṣe, ká worú bẹ́ẹ̀ ṣe máa ṣe iṣẹ́ ìyìn rere, bẹ́ẹ̀ ṣe máa máa gbá àwọn èèyàn tẹ́ máa máa gbowó lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ yín dẹ̀ rẹ̀ ò pa owó wálé, ṣe lẹ̀ ń jẹun sí mi lọ́rùn. IT lẹ wá ṣe, ṣó yẹ kẹ́ ẹ máa gbé pẹ̀lú mi gan, ṣó yẹ kẹ́ ẹ máa sun bí? Ọ̀pọ̀lọpọ̀ yín tó jẹ́ lẹ́pa, tó wọ tó ẹ̀ ń ró fún IT, gbogbo yín lẹ ti sanra tán. Ẹ́ kò sí èyí tó ẹ lè fèdè fọ̀, ẹ lè kéwú, kò sí èyí tẹ́ ẹ lè ṣe níbẹ̀. Kí lẹ wá ń ṣe látijọ́ yìí gan? Máa máa já yín kọ̀ọ̀kan. Ní kọ̀ọ̀kan lẹ máa máa lọ lé tí máa máa evict yín. So bó ṣe rí nìyẹn, Wòlíì Ṣàṣù jọ̀ọ́, àmì Màláíkà Ṣàṣù. Ìwọ ni head team àwọn màláíkà mi tó ń ṣiṣẹ́ pẹ̀lú mi. Mi ò fẹ́ gbogbo rédèrèdè. Ìwọ náà ìdí ẹnẹsí ló máa jókòó sí. Ìdí ẹnẹsí ló máa jókòó sí látàárọ̀ dálẹ́. Hangover, hangover ojoojúmọ́ wàá máa bì. Bó ṣe ń bi pọ̀nmọ́ náà ló ń bi ẹja gbígbẹ. Ẹ́ ah jọ̀ọ́, ṣọ́ra ẹ̀ o, nínú 2023 la wà yìí o. Dẹ̀ mọ̀ pé àwọn politician yẹn àti gbowó ọwọ́ wọn tán, wọn ò rán wa mọ́, wọ́n ti wọlé. A ti padà sí di ìran wa báyìí. Ẹ wò ó, Wòlíì Pàṣọ náà ni ẹjọ́ lórí ètò yìí, mi ò fẹ́ sọ̀rọ̀ jù. Orí ìkànnì yìí náà lẹ ti máa máa pàdé mi lẹ́yìn ọmọ mi. Ṣé ti yé yín bí ta ti ń ṣe tẹ́lẹ̀ yẹn, ó ti ń di pé à ń da lúrú pọ̀ mọ́ ṣàpàtà. Ibí yìí ni mo ti fẹ́ kẹ́ ẹ máa pàdé mi. A ṣẹ̀ ṣí bí yìí ní branch yìí. Bẹ́ẹ̀ ni, ẹ dẹ̀ má gbàgbé Ṣàbàríkòlò branch ní UK náà. A ṣẹ̀ fẹ́ ṣí branch kan sẹ́gbẹ̀ẹ́ Ṣàbàríkòlò. Ọmọ mi ló dibẹ̀ mú, ìyẹn Yínká TNT. Èmi ni bàbá Yínká TNT nínú Olúwa, bàbá Tinubu nínú Olúwa, ìyẹn Jagaban àti bàbá Sanwó-Olú àti bàbá gbogbo àwọn olóríire. Àmú mi ò ń bí irọ́, irọ́ ò wọ́n mi, irọ́ ò wọ́n lẹ́nu mi. Máa ń múrọ́ lẹ̀ ni, máa ń mú gbẹ́lẹ̀ fáwọn èèyàn ni, máa ń parọ́. Ṣó yé yín? Ìran èké, ìran òdì là á máa rí. Tó bá fẹ́ ká rí ìran òdì sí ọ, wàá sanwó. Tó bá dẹ̀ ti sanwó, ìran ẹ̀ṣẹ̀, ìran òṣẹ, ò gbọdọ̀ padà lọ rámirámi là á rí. Sorry, mi ò fẹ́ ṣépè. Ẹ̀hẹ́n. So mo dẹ̀ máa ń wo ọkàn àwọn èèyàn tó bá ń rò lọ́kàn. Ọ̀yẹ̀là ọ̀yẹ̀là bá a bá fẹ́ mọ lójú àríran. Bẹ́ẹ̀ ni mò ń woṣẹ́, mò ń wà tẹ́lẹ̀wọ́, mò ń wo àkọsẹ̀jayé ọmọ. Kò sí bọ́mọ ń ṣe dàgbà tó kó ti wọ 80 years. Eyín òkè ẹnu ẹ̀ báyìí la máa wò tá a máa fi wo àkọsẹ̀jayé ẹ̀. A dẹ̀ ń wo ọ̀pẹ̀lẹ̀. Bẹ́ẹ̀ ni, à ń wo fá, à ń wà tẹ́lẹ̀wọ́, à ń wo yanrìn.
Mo dẹ̀ láwọn ọ̀rẹ́, mi ò ń ṣe babaláwo, ṣùgbọ́n mo ní àwọn ọ̀rẹ́ tó ń ṣiṣẹ́ yìí tó jẹ́ wípé a máa ń gba ìmọ̀ràn lọ́wọ́ ara wa nínú ẹ̀mí. Bó ṣe dáa ní ẹ jọ̀ọ́, ọjọ́ tí mo bá dẹ̀ ti wọnú ẹ̀mí, ní àsìkò tí mo bá ti wà nínú ẹ̀mí, mi ò fẹ́ ariwo. Mi ò fẹ́ ariwo, ẹ̀yin màláíkà yìí, mi ò fẹ́ ariwo. Ẹ jọ̀ọ́, gbogbo ẹ̀yin màláíkà tó wà ní level 1, ẹ bọ́ sápá ibẹ̀yẹn, apá ibẹ̀yẹn ní kí ẹ bọ́ sí. Ẹ fà àwọn tó wà ní level 2 yìí lẹ̀. Ẹ má rò pé ẹ ti wà ní level 2 pé ẹ ti graduate o. Ẹ̀hẹ́n, ṣé ó ti yé yín bẹ́yẹn? Ẹ sì ń lọ sí ìgboro ayé ní next week. Èyí tí ò bá ti pẹran, tí ò bá ti mówó ẹran wá, mówó gbogbo ẹ̀ wá, tí ò pa owó wálé nínú yín, iṣẹ́ yín ti dé, ó ti di iṣẹ́ ọlọ́pàá báyìí. Ṣé ó ti yé yín? So ẹ̀yin ará wa náà tẹ́ dẹ̀ wà ní ìgboro, tẹ́ ẹ̀ tí join association Wòlíì Èké, ẹ tètè wá join. Gbogbo yín náà ti mọ̀. Gbogbo ọ̀rọ̀ ẹnu yín náà ti mọ̀. Tẹ́ ẹ bá fẹ́ mọ àwọn ọmọ ẹgbẹ́ wa, ṣé ó ti yé yín? Tẹ́ ẹ bá fẹ́ mọ̀ wọ́n, oríṣiríṣi ọ̀nà lẹ lè gbà mọ̀ wọ́n. Àwọn tó bá máa sọ fún yín pé àwọn ríran èké tí wọ́n ríran wọn iṣẹ́, ọ̀pọ̀lọpọ̀ wọn ló jáde during election. Wọ́n ríran, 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 ríran. Ọ̀pọ̀ ló ní Tinubu ò ní wọlé. Ọ̀pọ̀ ló lòun máa fi Ọlọ́run sílẹ̀ tí Tinubu bá wọlé. Ọ̀pọ̀ ló ní kinní kan May 29, kinní kan Òbí, Òbí, Òbí kékeré ńke. Ọ̀pọ̀ ló ní Àtíkù, ọ̀pọ̀ oríṣiríṣi ìran. Ọ̀pọ̀ ló mú ẹran tó mú ajá. Ọ̀pọ̀ ló mú ewúrẹ́, ló mú ẹlẹ́dẹ̀ lọ sórí pẹpẹ tán ní àwọn ń pè é, àwọn ń pe ẹlẹ́dẹ̀ sí ìṣẹ̀dá àwọn kan. Oríṣiríṣi ibi tó bá ti wà kò sí ní tẹ́ kì í rí. Ṣé ó ti yé yín bẹ́yẹn? Ṣẹ̀dẹ̀ rí gbogbo ẹ̀yin customer mi náà tó wà ní oríṣiríṣi nínú ọjà. Iṣẹ́ pọ̀ lóríṣiríṣi, gbogbo iṣẹ́ ká da kiní sílẹ̀, gbogbo àwọn iṣẹ́ àgbàdo, iṣẹ́ àgbàdo ti wà nílẹ̀. Ṣé ó ti yé yín? Mo tiẹ̀ ti ń bá yín fi dàda wá sí báyìí. Kì í ṣe àgbàdo nìkan lẹ máa máa dà, gbogbo ẹ̀ mọ̀ àwọn àgbàdo tẹ máa ń dà ní ìdájí ìdájí yẹn. Ẹ̀hẹ́n, iṣẹ́ àgbàdo ti wà lẹ́. A rà àgbàdo gidi rà lọ́jà. Gbogbo èyí tá ń rà, kíní ti jẹ wọ́n, kòkòrò ti jẹ gbogbo àgbàdo. So mò ń bá yín fi dáwàdáwà díẹ̀díẹ̀ kún. Mo dẹ̀ ń bá yín fi kíní sí ẹ̀wà. Ṣé ó yé yín bẹ́yẹn? Ọgbọ́n là ń ta á sí báyìí, gbogbo ẹ̀ náà á ṣiṣẹ́ fúnra wọn. Ẹ̀hẹ́n, á dára fún yín. Ọkàn yín á dẹ̀ balẹ̀. Iṣẹ́ ọṣẹ, ọṣẹ yẹn mi kì í ṣiṣẹ́ ọṣẹ, ṣùgbọ́n mo máa ń gbà á tà lọ́wọ́ àwọn babaláwo tó jọ̀rẹ́ mi. Ẹ̀hẹ́n, ṣé ó ti yé ẹ bẹ́yẹn? Iṣẹ́ wà nílẹ̀ lóríṣiríṣi, ìwọ ṣá ti kàn sí mi. Lóríta Fọ́gò ní Ìkòròdú, kó pe nọ́mbà mi, á dáa fún ọ. Tẹ̀lé page yìí, kó follow page yìí bí la ti máa máa ṣe báyìí. A máa máa dẹ́rìn para wa náà ni. Á dáa fún yín, má jẹ́ ń sọ̀rọ̀ jù. Èmi bàbá yín nínú Olúwa náà ní iṣẹ́ rí, ohun tí kinní wà fún ẹ̀yin èèyàn mi. Wòlíì Pàsó náà ni. Gbogbo wa náà ni ó máa dáa fún. Ah, this is my face. I am the Wòlíì Pàsó inside the masquerade. So on this platform, what this platform is meant for is, Wòlíì Pàsó is a personality and is an artist. It's a role player that plays the role of all these fake pastors and fake prophets. That does not mean that there are no good men of God. There are no, I mean, original men of God. There are. But we're using this platform to sarcastically project a parody aspect of our society and to teach our people and to make them learn that not until you run from one pole to the other seeking for wòlíì or pastors or who will pray for you or who will fake things to you and collect your money and bamboozle you. No, you have to do it yourself. You need to seek God's face personally and have an encounter with the Holy Spirit and have a relationship with God. Yeah, and that is when you experience God. And when you experience God, the rest is a story. You have your breakthrough handy. So, my people, it is good. I'm not saying you shouldn't have a prophet. I'm not saying you shouldn't have a personal pastor, but please limit it. The best of a man is still a man. I always catch you on this platform. Ibi náà ni màá ti máa rí yín. Ọmọ yín nínú bàbá yín nínú Olúwa. Á dára fún yín. Mo ti sáré kúrò nínú ẹ̀mí bẹ́ẹ̀, mo transport kò easy. Ṣòṣe nítorí kò sí bus stop nínú ẹ̀mí. Mo ti bọ́ sínú ara báyìí. Ẹ jẹ́ ká gbàdúrà. Ẹ díjú, ẹ díjú, èmi nìkan ni mo lóore ọ̀fẹ́ láti la ojú. Kẹ́ má bàa jí owó igbá àti gbogbo owó ọrẹ tí à ń dọ́gbọ́n pa látijọ́. Ó yá, ó yá, ó yá, ẹ jẹ́ á ṣe oore ọ̀fẹ́. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa wa, mo ní ẹ díjú, ẹ yé bẹjú, ẹ yé yọjú lábẹ́ aṣọ. Oore ọ̀fẹ́ Jésù Kristi Olúwa, ìfẹ́ mọ́ ti Ọlọ́run, ìdàpọ̀ tàwa àtàwa àwa ẹlẹ́ṣẹ̀, ẹlẹ́ṣẹ̀ ní gbogbo wa. Ìdàpọ̀ tàwa èèyàn mímọ́ àti àwa ẹlẹ́ṣẹ̀ kó máa bá a gbé láti ìsìn lọ àti títí láéláé. Àmín. I'll catch you some other time.